Ta'ati sultan.
عليك بطاعة السلطان سرا وجهرا ما بقيت مدى الزمان.
Bàbá wa tí a rí láàrin wa lónìí, nǹkan mẹ́ta tí yìí papọ̀ fún ni Ọlọ́run fún wọn. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kábíyèsí.
عليك بطاعة السلطان سرا.
Bàbá wa wo bàbá wa Aláàfin, Aláàfin, bàbá wa Aláàfin Ọ̀yọ́.
وجهرا ما بقيت مدى الزمان.
Bẹ́ẹ̀ bá ní nǹkan mẹ́ta tí mo fẹ́ kà yìí, ẹ má rìn ní ká bá ṣe àgbákò. Ẹlòmíì a máa bẹ nípò, yóò ní pàmẹ́lì rẹ̀ ò ní gùn.
Allah.
Kábíyèsí. Kí ló dé sọ bẹ́ẹ̀? Kí wọ́n lè ní wá ṣe nílùú yìí nígbà náà.
عليك بطاعة السلطان سرا.
Ẹni tí bá wá kí n ṣe bìlísì pẹ̀lú ọlọ́fà ní kó rí fín. Bó ṣe lè wò ó tó ń sọ di àkísà.
وجهرا ما بقيت مدى الزمان.
Mo wá dákọ̀ Aláàfin bàbá àwọn ọlọ́fà ìwá ṣe kábíyèsí.
فطاعة من له أمر ونهي.
Wò mí dáadáa, àwa troubleshooter ọlọ́fà ni.
أمان في أمان في أمان.
Ẹni bá pe kábíyèsí ò ní ṣòfò.
أمان في أمان في أمان.
Ọ̀rọ̀ mi ò ní jágùn, àmọ́ ẹ fi ojú aago lára balẹ̀.
فطاعة من له أمر ونهي.
Àmì ẹlòmíì ó sì kù nípò. Kò wá ní níláárí.
Allah.
Ẹ̀sìn bọ́lá ń tóbi.
Allahu Akbar.
Ẹ̀mí rẹ̀ ó kù lóòótọ́, àmọ́ lọ́n ń da sí torí kí ìyá lè bá rí nǹkan jẹ ni.
عليك بطاعة السلطان سرا.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí o.
Ẹ ràn mí lọ́wọ́ lónìí. Tá a bá ń sọ ọjọ́ orí ẹkú lọ́mọ àgbẹ̀ránṣẹ́.
Allah.
Ẹ dákun, ọ̀wọ́ Aláàfin Ọ̀yọ́ ọlọ́ọ̀rí yẹn bóò ní ẹ máa dàgbà tó ní ìrànwọ́ bá tiẹ̀.
وجهرا ما بقيت مدى الزمان.
Ẹ̀tún wà nípò àṣẹ yányán. Náà.
فطاعة من له أمر ونهي. أمان في أمان في أمان.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí o.
Ẹlòmíì wà dépò àṣẹ lóòótọ́, ṣùgbọ́n wọ́n máa yáwó ra aṣọ sí lọ́rùn ni.
Allah.
Ẹ̀yin ọba tẹ́ wà níbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọrọ àsìkí tẹ́lẹ̀ tọrọ ẹ̀. Bẹ́ẹ̀ bá lásìkí kò tó nǹkan ní ó máa pàṣẹ nílùú yín lé lórí. Ẹ̀bẹ̀ lóun kò dáa fún yín. Bẹ́ẹ̀ bá jọba tí ò bá dáa fún wọn mọ̀ bẹ̀bẹ̀ lójoojúmọ́ ni. Yóò lọ máa dọ̀bálẹ̀, ọ̀sán ni yóò máa jọba, tó bá dòru ọmọ ẹ̀yìn yóò máa jẹ́.
ولا تأبى بذي سفه وطيش.
Tí ẹ bá sì wá jọba tó dépò tẹ ẹ dé yìí, ẹ má jòkó tẹtẹrẹ, ẹ lọ wá tó jẹ́ tested okay. Wọ́n máa bọ̀wọ̀ ọba ni. Ọba tí ò bá ti lè sọ̀rọ̀ kó múlẹ̀ nílùú ẹ̀, kó kọ adé rẹ̀, kó máa lọ gbogbo.
لا تأبى بذي سفه وطيش.
Ẹ jọ ẹ̀yin lẹ́ni ń sọ̀rọ̀ jẹ́jẹ́ mo jòkó lọ́fà o.
وذي قد يمنيك الأماني.
Kábíyèsí.
وذي قد يمنيك الأماني.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí o.
Ṣé ẹ rí ẹ̀yin tẹ wà lẹ́yìn ẹ sábà máa sọ bẹ́ẹ̀ létí.
لا تأبى بذي سفه وطيش.
Ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀ kínkín náà ni?
وذي قد يمنيك الأماني. وذي قد يمنيك الأماني.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí o.
Yorùbá ní ìbí tí ò bá tẹ̀ tí ò bá wọ́ ẹni tí a bá láyé tó bá bẹ́ẹ̀ ni. Bọ́ọ̀ bá ní kọjá yìí ẹ Aláàfin tóbi kí gbogbo ẹ̀yin ọba. Gbàtà múta ni tàtà tó múta ni.
عليك بطاعة السلطان سرا.
Ẹ̀yin orí adé, orí adé, orí adé. Báàbá ní máa dìtẹ̀ lẹ́yìn lóòótọ́ ọkùnrin tá à ń sọ dénú wa mo fi ọ̀bá wa láàfin kì í sótẹ́ lọ́rùn bá.
وجهرا ما بقيت مدى الزمان.
Kí ló dé tẹ́ Yorùbá nẹ́bì mọ́?
فتوت من له أمر ونهي.
Ẹ kúkú tí ìgbà tí ń sọ ọ̀rọ̀ mi òkun lónìí.
أمان.
Torí bàbá tó bí àwà ọ̀rọ̀ á wà lórí ìjòkó.
أمان.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ pẹ́ láyé kó má jẹ bàbá rẹ̀ máyé. Bẹ́ẹ̀ bá jẹ bàbá rẹ̀ máyé kò tiẹ̀ ní rọ́mọ tí ó sẹ̀yìn tiẹ̀ náà ni.
أمان في أمان في أمان.
Ẹ dákun, àwọn elétò ti pọ̀ jù lójú agbo, ẹ̀ ń dà mí láàmú.
أمان.
Bẹ́ẹ̀ ṣe lọ tẹ́ ń bọ̀ bí ẹ̀sùn jò yìí ẹ̀ jágbó farabalẹ̀. Ẹgbẹ́ jòkó lẹ́lẹ̀.
أمان في أمان.
Ẹ̀yin fẹ́ gbowó lọ́wọ́ Àlàó, ẹ̀ wá ń pariwo Àlàó, ẹ̀ rẹ́ mi tí mo kápá rẹ̀ sí. Àlàó ò ní dá inú òun, èmi tí mo lè gbowó lọ́wọ́ ẹ̀ ni mo nàró yìí.
ولا تأبى بذي سفر وطيش.
Àwọn ọ̀rẹ́ ànábì sí ní àyè. Ọ̀rẹ́ wa púpọ̀ ní Àlàó olóríire.
وذي
Kábíyèsí, bàbá tí wọ́n pè wá lónìí mo kí n kú oríire. Ẹ sínú ọba tí fẹsẹ̀ ẹ wọn sẹ ẹ wọ̀n gálọ̀gá.
Allah.
Wọ́n ní mo kí bàbá mi Aláàfin kẹlẹ́bà lásìkò ẹni. Ọmọ yìí tí bá bá ọ̀gá rẹ̀ fi ẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́ kò ní níwájú dé.
Allah. عليك بطاعة
Mo tún wá wò yín fínífíní, wọ́n wá kí Aláàfin, a tún wá tẹ̀.
Allah.
Tẹ́lẹ̀ mi ò máa ní ẹ̀pàdé fún òtún kan àbẹ́ tó gorí ebè kí lóun ò tó ebè mọ́ ọ̀la.
Àbí?
Èyí tó ti gún ebè kì í ṣe kí bàbá rẹ̀ má nà ọ́ tòkó jẹ́ ni.
عليك بطاعة السلطان سرا.
Mo kí Ọlọ́run ọba àwọn ọba ẹni Allah.
Allah.
Ẹni tó bá ju Ọlọ́run lọ́nà yín kó má wì.
الله أكبر.
Bẹ́ẹ̀ ti jẹ́ lọ́ba lọ́ba yìí, ẹni bá fira rẹ̀ jẹ lẹ́yìn Ọlọ́run kó má ní Allahu Akbar o.
لا شبيه لكبره.
Ẹni tó bá ṣe pé ìjẹ́ èèyàn rẹ̀ kì í sọwọ́ Ọlọ́run ló ti wá kó má ní Allahu Akbar o.
كل أكابر أخدعوا لكواء.
Mo kí bàbá wa ọ̀nà òrìṣà, bàbá wa tìmì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin láládé mo kí yín. Torí ẹ̀ ṣe é rí fín, Ọlọ́run gan ò ní ká rí yín fín. Bàbá wa ọlọ́kìnní lọ́tọ́lọ́run Musa àti Haruna ń sẹ́.
عليهما الصلاة والسلام.
Ẹ̀kọ́ ojú síbí ọlọ́pàá ti rán tó wà lọ́kàn bẹ́ẹ̀.
الله أكبر.
Àlàó alága èyí àga yín díẹ̀ kẹ́ máa wò mí.
لا شبيه لكبره.
Bàbá wa bọ́lọ̀ dídí aṣíwájú Sultan mo kì í.
كل أكابر أخدعوا لكواء.
Bàbá ìmọ̀ mo kì í o. Mọ́mú wa nílùú ọ̀kíní mo kì í.
الله أكبر.
Àjọ wà ní sáfù wájú ní ṣùgbọ́n yìí ju àlọ́ lọ́jọ́ orí púpọ̀.
الله أكبر.
Tàbá tẹ̀lé lè máa mú ní àwọn àtẹ̀wọ́jú orí yín.
الله. لا شبيه لكبره.
Mo tẹ̀wọ́.
Ọjọ́ orí yín o.
كل الأكابر.
Bẹ́ẹ̀ ni, tí a bá kó àwọn àfáàlẹ̀ Nàìjíríà, àmọ́ ìyàwó àtàbí ń jẹ lónìí. Ṣùgbọ́n síbẹ̀ bọ̀ wọn tó bá níwájú pẹ̀lú bàtà síbẹ̀.
كل الأكابر أخدعوا سواه.
Kábíyèsí. Gbogbo ẹ̀yin tá a bá lọ́kìnrin ẹ̀ ṣe ẹ̀mẹ́ parẹ́.
وإذا سئلت
Bàbá ọlọ́yin náà wọlé o.
من الذي من وصفه كبر ولم يولد فقل يا الله.
Bàbá sídà. Bàbá wa lọ́kìnrin, ẹ kú oríire òní. Ẹlòmíì lóríire kò nínú rẹ.
الله.
Bẹ́ẹ̀ bá dípò láti ò nínú rẹ yóò dá àwọn jẹgbẹ́ rẹ lọ.
إذا رزق الفتى وجها وطاها
Ọlọ́yàn.
تقلب في الأمور كما يشاء، تقلب في الأمور كما يشاء.
Ọlọ́run ara Haruna.
نعم.
Bàbá mi Aláàfin Ọ̀yọ́. Mo bàbá mi ọlọ́fà kí púpọ̀. Ẹ ní sí òfò.
آمين.
Bó o tiẹ̀ lò fún oṣù dọ́dọ̀ yín, wọ́n lọ́mọ òfò tó fò gbọ́dọ̀ sí. Ẹni tó ní ń kọ̀ǹtúrò àdánù tí ò gbọ́dọ̀ dànù ń tiẹ̀.
إذا رزق الفتى وجها وقاها تقلب في الأمور كما يشاء.
Ẹjẹ lọ́kà fún. Bàbá ẹjẹ mọ́ ní bàbá wa láàfin ẹ̀ ní sí àgbákò.
وذاك هو الدواء به ولكن
Sultan, gbogbo yín gbọ́ báyìí. Ọlọ́run wa Haruna àti Musa. Ẹ lọ bá fèrè àwọn náà. Fèrè àwọn náà kọjá ìyẹ̀mú fẹ́ bàjá.
لعنة الله. الله.
Òkú lára ń kọ́ lọ́lẹ̀ yìí náà.
إن شاء الله.
Ṣùgbọ́n tí ẹ bá níwájú rẹ, ọ̀rọ̀ tútù ni ẹ sọ o. Bíbí ìdáwọ́ náà bá ń ṣe èmi ní ń ṣẹ̀wẹ̀ tó bàjá o.
الله.
Ẹ̀yin àfáà tí wọ́n rán kẹ́ máa bọ́ bàálù yín jà, ẹ fẹ́ ṣòfò ni o.
وذاك هو
Ẹ lọ wo Kùránì dáadáa, ẹ̀yin akéwú mọ́tọ̀. Gbọdọ̀ ti ní kẹ́ máa fọ bàálù yọnu nù. Ẹnu rẹ̀ di ọ̀wọ̀ tó fi ń gbá tọ́lẹ̀tì ni.
الله. ذاك هو الدواء به ولكن
Ọba àlúwa ìṣòṣà, ọba àlúwa kò mọ Ọlọ́run, àárín wa àtọ́lọ́run kàtà ló mọ̀. Tòlú wọn sọ tó ní gbangba ta ni. Ẹ̀yin àfáà náà kẹ́ ń jẹ́ èèyàn lónìí. Àbórí atẹ́gùn ti kúni fún òwò tá a máa ń ṣe lọ́lọ́ báyìí. Ẹ fi alẹ́ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní ìdájọ́ wọn.
الله. وذاك هو الدواء به ولكن
Ọlọ́run wa Mùsá àti Haruna. Ẹ lọ bá fìrì àwọn náà. Ó ṣe tó dùn mí ṣùgbọ́n ẹ bá mi bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tútù ni ẹ sọ o. Tẹ́ ẹ bá sọ tó lè ẹ sì àgbákò òun sì kún lọ.
الله.
Tí mo túmọ̀ sí pé àtó ká má pọ́n ọba lé. Kábíyèsí mẹ́ta kọ́ dókè.
Kábíyèsí o. Kábíyèsí o. وذاك هو الدواء بطاعة السلطان سرا
Àlẹ́kà àlẹ́kà. Olúwo tó fẹ́ ṣe òfò. Ẹni tó bá jọba nílùú yín ní kọ̀rọ̀ máa pọ́nlé, máa ṣàdúrà, máa rá bàbà, máa ṣe báyìí sí kọ́ lè bá débi tó ń lọ.
وجهرا.
Kábíyèsí, olówó lè pọ̀ nínú ìlú, ọba kan ní máa bẹ, ọba ìlú ní sánmà, àwọn olówó ní ìràwọ̀ tó wà ń bẹ̀.
الله.
Tá a bá ti ní sánmà kò síbi tí ìràwọ̀ ó dúró sí.
وجهرا ما بقيت مدى الزمان.
Mo fi yín kí kábíyèsí.
فطاعة من له أمر ونهي.
Wáàsí mi ẹlẹ́ẹ̀kejì, mo ti kí bàbá mi.
بل
Torí ẹni kí bàbá. Àbí kí wọn ni ọmọ Aláàfin lèmi. Ẹ sì bọ́lọ̀ tóbi dáadáa.
أمانه في
Bàbá wúrọ́ ló jẹ́ tí ó jà ọlọ́mọ yín ni mí. Bàbá Aláàfin, ọmọ yín lèmi, èmi tí mo dúró yìí.
أمانه في نعم.
Ẹlẹ́ẹ̀kejì jẹ̀mọ́ wa, gbogbo àwọn alábalába ẹni náà, ẹ jẹ́ kí ọba nìkan dáhùn.
نعم.
Ẹ̀yin lọ́balọ́ba ẹni náà, ẹ̀ ní sí òfò.
آمين.
Ṣé ẹ ti rí bàbá wa láàfin? Bí wọ́n ṣe jòkó lójú agbo, wọ́n ń kọ́dínétì agbo. Wọ́n lọ, wọ́n ń bọ̀. Ipò ọlátẹ̀ wà, èèyàn là á fi sọlá.
Ẹ má lè débi pé gbogbo olówó sá lọ fún yín. Igi tó bá lòun tóbi tí ò bá ti léwé, wọ́n kàn lọ là á dáná ni. Bàbá Aláàfin, gbogbo nǹkan ṣùgbọ́n lọ́n kó tì á. Bẹ́lẹ̀ ìbàdí asáré kí á kó oògùn yẹn jẹ́ wọn máa léèyàn bí wèrè. Ẹ jọ̀ọ́, tá a bá wo kò tá a wà tán, ẹja máa rántí Ọlọ́run tó fi àsìkò.
إذا شئت أن تزداد عزا ورفعة.
Bàbá ọlọ́kìnní, bí ẹ ṣe máa ṣe tẹ́ fi láwọn orí adé kójọ báyìí, ẹ má yí padà o. Bí ó dé 30 ọdún táyìn lò lórí oyè yìí, ẹlòmíín lò kọjá 80 níbẹ̀, àmọ́ kò lálùbáríkà.
Allah.
Èmi ni òjò lálùbáríkà, kò ní ìwà. Bẹ́ẹ̀ bá ti lè ní ìwà, ayé rẹ ti bàjẹ́, ọ̀run rẹ ti bàjẹ́.
تواضع.
Kábíyèsí.
ولي واترك الكبر والعجبا.
Ẹ̀yin ọmọ ìlú Ọ̀kínì, ẹ wá àbẹ́ ẹ̀ wá. Ẹ wá. Bẹ́ẹ̀ bá wá, ẹjẹ́ ẹ sọ pé ẹ wá. Bàbá mi Aláàfin, torí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ kọjú síbí. Bá a bá wá lóòótọ́, ẹ máa rìkọ́ọ̀dù ọ̀rọ̀ mi. Ẹ̀kọ́lé ńláńlá, ẹni mọ́tò ńláńlá, ẹnìkan kó bá yín kọ́. Èyí ṣe wá ń kékeré bá yín kọ́ ààfin yín. Bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ tó fẹ́ràn ìlú, kí lẹ ti gbèsè?
تواضع ولي واترك الكبر والعجبا.
Ẹ̀yin lẹ pè mí.
تواضع ولي.
Látòsòkò láti máa kan lẹ́bọ̀, láà máa kọ́ lẹ́bọ̀. Ẹ lọ́ọ̀tì ilé yìí, ẹ lọ́ọ̀tì ilé yìí. Olówó kọ́ léèyàn, ẹ tó bá lámì ìṣe lèèyàn. Ẹni tí ò bá lámì ìṣe, ikú olòṣì ló náà kù. Ẹ̀yin lẹ pè mí o. Wọ́n lọ lówó èyí wálé rẹ kó jẹun rí. Wọ́n lọ lówó ọ̀rọ̀ sọ fún yàn ládùúgbò. Wọ́n kú wò ajẹ́ ọ̀nà àlùbáríkà jù ọ lọ. Ẹ wá gbogbo ara ayé lórí ààfin. Ẹ kọjú sí mi, ẹ̀ka yìí. Ẹ̀ka, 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 bàbá, ẹ̀ka, ẹ̀ka, ẹ̀ka. Mo tún wà ní express yẹn. Mo ní ẹ̀ka yìí.
إذا شئت
Lẹ́yìn ẹ̀ka yìí ni ẹ̀ tún gbọ́dọ̀ náwó mọ́.
تزداد عزا ورفعة.
Ẹ̀rọ yìí máa nílò ní sọ̀fọ̀.
تواضع ولي.
Kábíyèsí.
واترك الكبر والعجبا.
Ààfin tá a fẹ́ kọ́ yìí, tọ́mọ̀ lóyún kọ̀ọ̀kan bá mú búlọ́ọ̀kù lásán mẹ́wàá mẹ́wàá tẹ́ ẹ bá dájọ́, tẹ́ ẹ bá lẹ́mìí ọ̀tẹ̀, tẹ́ ẹ fẹ́ kó yẹ ọba yín, ẹni kọ̀ọ̀kan yìí. Ẹ̀yin lẹ pè mí ò bọ́rọ̀ bá ya kó máa ya lọ.
إذا شئت أن تزداد عزا ورفعة.
Ẹ kọjú sí mi. Gbogbo màálù tí wọ́n ń sọ̀rọ̀ sáàfin, ilé baba ńlá rẹ ní tó ṣe. Gbogbo màálù tí ìbá dá sí ààfin, ó ti pọ̀ ní ìta, ó tọ̀ sílé baba rẹ nù.
Allah.
Àwa ń sọ̀rọ̀ ààfin níbi táyé lajú dé, sọ̀rọ̀ ààfin ló kù lọ́rọ̀ kínní. Onílẹ̀ yí padà, òní ilẹ̀ ẹ̀sìn kínní. Bí wọ́n àṣìbáyà kó máa ya báyìí, ọ̀nà ọ̀fàlẹ́mí ń lọ tọba tó wá dúró lọ́nà ntọ́nà bá sọ ọ́ dà mọ̀lẹ́bí rẹ̀ máa wọ̀ nígbà gbọdọ̀ jáde kìí àmì.
بلادك قدمها على كل بلدة.
Bàbá mi Aláàfin, ẹ̀ sì kábíyèsí owó
فمن أجلها أفطر ومن أجلها سمي.
kábíyèsí. Ọ̀rọ̀ tí mo ń sọ, kábíyèsí, ará Amẹ́ríkà kó wá tún Ọ̀yọ́ ṣe. Bàbá mi, ará London kọ̀, kì í ṣe ará Dubai ló wá sí Ọ̀yọ́ bá ọmọ ìlú ní fẹ́ràn ìlú. Ìfẹ́ ìlú mo fẹ́ sọ lónìí. Bẹ́ẹ̀ bá lọ ha ọ̀tẹ̀ dànù, ẹ má sọ̀lù yín dẹrú ìlú tí ò tó yín.
بلادك قدمها.
Ẹ̀yin ọmọ kílẹ̀ ní náà wọ́n nínú bàbá rẹ̀ ní ẹgbẹ́ síwájú.
على كل بلدة.
Kódà kó ṣe lé méjì ni wọ́n nínú bàbá rẹ̀ ló dáa jù. Máa kó oore wálé, máa kó oore wálé. Èkó tóbi, àlejò lójú ó tóbi.
Ẹ̀ wá ń bẹ ńlẹ̀, àkà ń bẹ ní ìdálẹ̀ nínú yín, wọ́n máa wálé bí asín, wọ́n máa wọlé lóru, wọ́n máa jáde ńdájí. Wọ́n ní wọ́n pa àwọn tani bàbá tiẹ̀ pa. Bọ́ọ̀lù bá gbọ́n ní ẹ̀kọ́ mi wọ̀n. Sáàgbà Yorùbá nílùú Ọ̀kínì, báyọ̀ bá tóbi ń dálẹ̀ tó bá kéré nílé ọlọ́nkẹ́ni kò gẹ́. Ẹ wá ń sunkún, ẹni ẹ̀fẹ́ kọlu Haúsá, àbá Ìgbòjà, àwọn àti tápà ọ̀tá ni á. Haúsá ṣe pọ̀ tó yìí, talẹ́ni tó kọ́ ní dẹ̀ràn sílẹ̀ Yorùbá rí? Rárá o, ilé tó bá ti wó wọn lọ́nu. Yorùbá ni a máa dín lẹ́lẹ̀ tí wọ́n dèrè. Wọ́n máa fẹ̀ hò nídàálẹ̀, àmọ́lẹ̀ bàbá wọn níbi tí wọ́n tọ̀ sí. Wọ́n sì ní àkọ́kọ́ ẹni náà, ẹ̀yọ́ máa lóòkè ní ẹni náà, ẹ̀rí bàbá yòókù ẹ̀sìn Amínà.
Amina.
Àmọ́ mò ń sun ẹkú kan ní ìsìn.
Na'am.
Bàbá mi Aláàfin, ó ní bó ṣe yí á tó yìí, ìjọ kan là á kú òkùnkùn.
Allahu Akbar.
Mò ń sọ fún bàbá, ẹ̀yin ọmọ ìlú Ọ̀kíní, ẹ lọ kọ́ ìtàn, ẹ kọ̀tà sí ìlú yìí. Tí ẹ bá lọ tẹ́kẹ́ ní ọmọ yín ó lè tọrọ. Tí ẹ bá lè kàn sọmọrí àga ọlá, gbogbo òní tí ó bá jòkó ni yóò sì ètè. Ìwọ àṣẹṣe kó sì ràn bàbá rẹ ní òkú ọ̀pọ̀ lájẹ́nu ọ̀ lérí tó ṣe mọ́dọ̀ jáde kìá mọ̀.
Allah.
Àwọn tí bọ́lọ̀ tóbi wá.
فمن أجلها فقير.
Ni wọ́n jòkó MC dà.
ومن أجلها سمي.
Bàbá mi Aláàfin.
Kábíyèsí o.
Ọjọ́ 3 là á lò láyé o.
Ọjọ́ 3 náà ni.
Àmùsùkà àná rẹ ti lọ o.
Náà rẹ ti lọ.
Ẹ̀gbẹ́ náà.
Na'am.
Àná lọ kò sí ní padà wá mọ́ o.
Allahu Akbar.
Ẹ̀ẹ́kejì ẹ̀dúgba ti di Aláàfin lójú. Ẹlẹ́ẹ̀kejì yẹ́wò ẹ̀ńtàfì.
Ẹlẹ́ẹ̀kejì.
Masha Allah.
Ọjọ́ tó ń lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀sìn ọ̀gbà nábì.
Sallallahu alayhi wa sallam.
Bàbá mi Aláàfin, ẹ̀wọ̀n ló tẹ̀ ti lu ọjọ́ yín bọ̀, ẹ̀ ti lu ọjọ́ yín bọ̀. Tó bá yá, tó bá yá, ìtàn yín kò ní lè kàtá láyé. Ẹ̀yin tẹ́ wà níbi tó dáa fún yín, kò ní lè lò lọ́wọ́. Ẹ kọ̀tà tó dáa, ọ̀làbọ̀ á ka ìtàn. Ìwọ tí ìlú rẹ ò jèrè ẹ ò bí ọ dáadáa. Ìwọ tí ìran rẹ ò gbádùn rẹ ọ̀ wáyé rẹ. Èmi ní jẹ́yàn olówó káre, ẹ tó bá lè ní ẹ ló káre. Ẹ wá ń ro owó kábí kẹ́tẹ́kẹ́tẹ́. Bàbá kúta ọba tìrìlíọ̀n lábẹ́ bẹ́ẹ̀dì rẹ, àlìkíyàmọ̀ rẹ ò ní dà. Nínú lọ́wọ́ kábíyèsí nínú ká ná. Ọlọ́run fún ọ lówó ọ̀nà ọwọ́ kúrò dáradára. Ẹ̀kẹta ni ọ̀nà wa ti ń bọ̀.
Ọ̀la wa ti bọ̀.
Ọ̀bọ̀ ọlọ́kìnrin tòní ni o, Ọlọ́run jẹ́ kí wọ́n gùn.
Àmín.
Ẹ̀sìn Amínà.
Àmín.
Ẹ̀sìn Amínà.
Àmín.
Ẹ̀ létí ìnáwó sí ọ̀la báyìí. Gbogbo ẹtí bá ti ń dun ọba lójú, ọba tó wà ń bẹ̀, ẹ̀yìn rẹ̀ ni wọ́n ti máa jẹ́. Ọba lọ́la kì í dọba.
Ìjọba.
Ìmọ̀mù lọ́la ò ní di ìmọ̀mù. Àkẹ́bẹ́ náà kọ́ mi ẹ̀yìn wá kú ni. Ẹ̀yin náà ní sùúrù, ẹ̀ má taari wa.
Mọ́tàrí wa.
Bẹ́ẹ̀ bá taari wa, ẹ̀ kàn rí náà kú wa ni.
Ẹ lọ sáájú wa.
بلادك قدمها.
Bàbá wa Alhaji Hasan Aláwọ̀, ẹ̀ máa wọ̀.
على كل بريدة.
Tí bá ti bá gba méjì.